Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kábíyèsí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ ọ̀nà àbáyọ sí ìṣòro ààbò tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ì ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó má ṣe dá rẹ̀ láàmú, nítorí pé ohun tó ń wá lọ sí Sokoto, àpò ṣòkòtò ẹ̀ ló wà lórí ètò ààbò Nàìjíríà, àti pé bó bá lọ gbé ọkàn lé àwọn tí àwọn jẹ́ ọba ní ìlú kọ̀ọ̀kan àti agbègbè kọ̀ọ̀kan, ó ní kó lọ́ọ́ mọ̀ pé àwọn yóò ṣẹ́gun ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti wá ń burú kọjá sísọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ rántí wípé láti nǹkan bíi ọdún kan lé sẹ́yìn ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló mà ti ń mẹ́hẹ̀ kọjá sísọ, tó jẹ́ pé àwọn Fúlàní afẹ̀míṣòfò èyí tí ìjọba tí wọ́n fún lórúkọ bandit tó ti wá fẹ́ gba ìjọba ṣé tẹ́lẹ̀, ilẹ̀ Haúsá ìní wọ́n ti ń ṣiṣẹ́ bí wọn, ṣùgbọ́n lásìkò yìí wọ́n mà ti wá páláwọ̀ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé bí wọ́n ṣe ń pọ̀ ọmọdé náà ń pàgbà, bó ṣe ń pọkùnrin náà ń pobìnrin. Eléyìí nìkan kọ́, wọ́n tún jẹ́ àwọn èèyàn gbé, bẹ́ẹ̀ náà ń fipá bá àwọn obìnrin àti àwọn ọmọge náà ń fipá bá wọn láṣepọ̀. Èyí tó tún burú jù ni pé nígbà wọn bá gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn àwọn tó jí gbé tó lóyìnbó ń pè ní ransom, níṣe ni wọn yóò tó pa àwọn tó bá jí gbé ní ìgbà míì. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ ní abúlé kan tó ń pè ní Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ àti Yáwọ́tà tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí àwọn afẹ̀míṣòfò náà tó ti ya wọ odidi iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Yáwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀, tí wọ́n jí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lọ, tí wọ́n tún jí àwọn olùkọ́, kódà tí wọ́n tún bẹ́ orí ọ̀kan lára àwọn olùkọ́ iléèwé náà, Michael Oyedokun, tí wọ́n tún ya fídíò ẹ̀ tán gbé sórí ẹ̀rọ ayélujára. Ìṣẹ̀lẹ̀ yìí ló máa jẹ́ kí ariwo ńlá kó gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé gbogbo ayé ló wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé pẹ̀lú ètò tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ogun ti wá débòde o, nítorí pé ó kéré ní làwọn ọmọ Yorùbá ti ń fi tí ń gbọ́rú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ìyẹn pé lókè ọ̀yà lọ́dọ̀ àwọn Haúsá. Ṣùgbọ́n nígbà tó ti wá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ọ̀kan lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ní ilẹ̀ Yorùbá, wọn ní ilé ó ti fi hàn wípé ewu ti dé lóko lóńgẹ́ lóńgẹ́ fún rẹ̀, ewu ni. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tó fi síta lórí ọ̀rọ̀ yìí, Olúwo tilẹ̀ wò ránṣẹ́ sí Tinubu pé owó ètò ààbò tá ń pè ní security vote táwọn gómìnà ń gbà lóṣooṣù láti pèsè ààbò fún àwọn ará ìpínlẹ̀ wọn, ó ní tí Tinubu bá lè máa fún àwọn náà, ìyẹn àwọn lọ́balọ́ba, ó ní eléyìí yóò máa ran àwọn lọ́wọ́ láti wá nǹkan ṣe.